Pa èké ló ń ṣe o. Bàbá ńlá onírọ́ ni ẹ ò, àpò ẹ ló ń jà fún o. Ìyẹn ló mú mi lọ sàá sọ́dọ̀ brother wa Délé Fárótìmí àti Ọmọyẹlé Sowore àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n claim. I'm talking about people like Falana, ọmọ ẹ̀ Ṣeun Kútì and some others. Ṣe rí kíní kan ni mo fẹ́ kí a mọ̀ tí Bíbélì dẹ̀ sọ fún wa, tí mo dẹ̀ believe pé ó wà nínú Quran, kódà mo tún gbọ́ dáadáa pé ó wà nínú ẹsẹ̀ Ifá yí pé òtítọ́ ní gbé ní, ìkà kan kì í gbè nìyàn, ẹni bá ṣe rere ní Elédùmarè yóò gbé bó bá dalẹ̀. Bí ẹ mọ̀ pé mi ṣe babaláwo sọ bí ìbòdù fàyẹn pé ṣùgbọ́n ẹnìyẹn ti kì í dáadáa fún mi bẹ́ẹ̀ rí pé òtítọ́ ní gbé ní, ìkà kan kì í gbè nìyàn, ẹni bá ṣe rere Elédùmarè yóò gbé tó bá dalẹ̀. That is to tell you pé bó ṣe wà nínú ìṣẹ̀ṣe ló wà nínú Kìrìsìtẹ́nì, ló wà nínú Kùránì yìí pé ẹ gbọ́dọ̀ mọ òtítọ́, kẹ́ dẹ̀ dúró lórí òtítọ́. My brother, because you are my brother, Délé Fárótìmí, Ọmọyẹlé Sowore, Fálànà, Ṣeun, brother mi ni gbogbo yín jẹ́, but inú mi a máa bàjẹ́, not just me o, gbogbo àwọn ọmọ Yorùbá kan, inú wọn máa ń bàjẹ́ tí wọ́n bá rí àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé, tó jẹ́ pé ìgbésẹ̀ tó yẹ kí inú wa máa dùn sí. Ẹ gbọ́ mi dáadáa, ìgbésẹ̀ ẹ bá mi pín ètò yẹn, tẹ́ ẹ wò mí ní TikTok, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣí ẹ, kí ló dé? Ìgbésẹ̀ tó yẹ kí tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbé, ó yẹ kí inú wa máa dùn, káyọ̀ wa máa kún, ká máa sọ pé yes, Ọlọ́run kẹ́ wa. Ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ wípé bẹ́ẹ̀ bá ṣe ń gbé ìgbésẹ̀ yín yẹn ni inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ń bàjẹ́. Èmi ò sí lára àwọn ẹni tí wọ́n lè tàn. Bọ́dá Délé Fárótìmí, bọ́dá mi Yẹlé Sowore, the more èmi mọ̀ bóyá tí èmi ò wá tí mi understand, mo mọ̀ yí pé lóòótọ́ lẹ fẹ́ràn mẹ̀kúnnù o, ṣùgbọ́n tí mi ò understand nípa yín gangan ni wípé ṣé ẹ mọ̀ ní tàbí ẹ mọ̀ ọ́n mọ̀? Tó bá jẹ́ pé ẹ mọ̀ ọ́n mọ̀ ni, á jẹ́ wípé ìkà ayé àtọ̀run ni yín. Kí ni mo sọ ní pé ǹjẹ́ ẹ fẹ́ sọ wípé ẹ mọ̀ wípé kò sí kankan tó lè tún Nàìjíríà ṣe? Tẹ́ ẹ bá lẹ́ẹ̀mọ̀, mo gbọ́ yín. Mo fẹ́ wá yànnà náà fún yín kẹ́ ẹ bá lè mọ̀ pé kò ṣe é tún ṣe. Ẹ lè prove pẹ̀lú mi pé in the presence of God there is nothing like impossible. Of course, yes. Ṣùgbọ́n Bíbélì sọ wípé nígbà tó Ọlọ́run dá ohun gbogbo, pípé pípé lọ́lọ́run dá. Ọlọ́run dá gbogbo nǹkan ní pípé. Is a God of perfection. Ó ti dá wa, ó perfect wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó dá wa bí orílẹ̀-èdè ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ó fún wa lédè kan, ó fún wa láṣà kan, ó fún wa ní ilẹ̀ kan. That is to tell you pé Ọlọ́run tó dá wa yìí, ó dá wa ní ọ̀nà tó fi jẹ́ pé ó dá wa, ó dẹ̀ make sure pé gbogbo nǹkan tó fi dá wa ó pé pérépéré. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí nínú TikTok àtẹ̀yin tẹ́ ẹ̀ wò wá náà ni. Is a God of perfection. Now, gbogbo wa la mọ̀ yìí pé Nàìjíríà yìí, kò sí magic tẹ́ lè ṣe tẹ́ lè fi revive ẹ̀, simply because of two things. Number one, Yorùbá sọ pé, Bíbélì ló dẹ̀ sọ, ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló dòdòdó yóò ṣe? Ó dà pé Bíbélì ló sọ yẹn, ṣùgbọ́n tí Yorùbá ní wípé tí ilé tá a bá fi tọ́mọ ìrí máa wó. Brother mi Ọmọyẹlé Sowore, ilé ayé ni mo bá yín. Ó lè máa wo bí o kó máa rò pé bàbá yìí ó lè ti dàgbà díẹ̀. Mi ò dàgbà. Ìyá Nàìjíríà ló sọ mí darúgbó. Mi ì dàgbà. With your age, ẹgbẹ́ àbúrò ẹ̀kẹta ni mí, but it is clear that ẹ tí ì lè bí mi, but ẹgbẹ́ àbúrò yín bí ẹlẹ́ẹ̀kejì àbí kẹta ni mo jẹ́. Mo kàn darúgbó nítorí ìyà tó ń jẹ mí nínú Nàìjíríà. Anyway, that is not where I'm going. Ibi tí mo ń sọ ni wípé bọ̀dá Délé Fárótìmí, láti ọjọ́ tí wọ́n ti bí yín tẹ́ ẹ ti jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá yìí tàbí Nàìjíríà, mo ti challenge yín rí. Mo dẹ̀ sọ yín pé come out, ẹ sọ nǹkan tí àǹfààní tẹ́ ẹ jẹ nínú Nàìjíríà rí. Ẹ sọ fún mi. I want to know the impact of Nigeria in your life. I want to know. Délé Fárótìmí, ẹ lọ school ọ̀fẹ́, ẹ kì í sanwó school nígbà tẹ́ lọ. I don't know, because mi mọ time yín tẹ́yìn lọ school sí. Ọmọyẹlé Sowore, ẹ sanwó school nígbà tó bí yín. Now I want to know the impact of Nigeria in your life.
Kí wá fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Yóò bá ní bọ́mọdé ò bá bá tán, abárọ̀bá. Ẹ má gbọ́ pé bóyá Délé Fárótìmí tàbí Sowore tàbí Ṣeun Kútì tàbí Falz nìkan, àwọn nìkan ni mo bá sọ̀rọ̀ o. I am extending this to all the youths that believes in one Nigeria. Ẹ ń tanra yín jẹ ní bí òkóbó tó ní ọmọ òun wà ní Amẹ́ríkà. Now, ọjọ́ tó ti bí yín, bọ̀dá mi, àfi tẹ́ ẹ bá fẹ́ parọ́ lẹ́ sọ pé ẹ ti ń gbọ́ pé e go better, e go better, e go better. Remember ipe wọn ṣẹ̀ṣẹ̀ máa sọ bẹ́ẹ̀ pé e go better o. Ọjọ́ wo ló fẹ́ better? So ọjọ́ tẹ́ ẹ bá tó di president abẹ́ẹ̀kọ́ tó bá, if that is your thinking, bọ̀dá Sowore, that is to say pé you are worse than Tinubu or even Buhari himself. Torí Tinubu tó dọ̀ sí pé tóun bá wọlé, e go better. Ní ayé Ọbásanjọ́, ó sọ wípé e go better, èpè lẹ́sẹ̀ fún lọ. Láyé Jonathan, ló sọ fún yín pé e go better, tóun bá wọlé, èpè lẹ́sẹ̀ fún lọ. Láyé Buhari, nígbà tó bọ̀, ó sọ fún yín ní e go better, èpè lẹ́sẹ̀ fún lọ. Nígbà tí Tinubu tún débẹ̀, ó sọ fún yín ní e go better náà, àbí kò sọ bẹ́ẹ̀ fún yín? Tinubu débẹ̀, gbogbo nǹkan dorí kodò ní upside down. A bag of rice tá a rà ní 40,000 is now ₦90,000. So that tí ìwọ bá wá wà nínú àwọn bọ̀dá mi délé, tẹ́ ẹ bá believe wípé ó máa better, tẹ́ ẹ bá da president, tẹ́ ẹ bá da anything, you are worse than the devil itself. Torí òótọ́ ní ká má sọ òun, gbogbo yín lẹ mọ̀. That is why mo sọ pé tẹ́ ẹ bá sọ pé ẹ mọ̀, mo gbà bẹ́ẹ̀ pé ẹ mọ̀. Ìdí tí mo ṣe ń ṣí yín létí báyìí nìyẹn. Ẹ̀yin tún rí ìrìnàjà wa lọ díẹ̀, ẹ jáde, ẹ mingle with people, maybe people in government, influential people, ẹ tún mọ̀ wọ́n jù wá lọ. This is what you knew. In tí ẹ mọ̀ ní ipe wọn ò ṣẹ̀ṣẹ̀ máa pariwo pé Nàìjíríà máa dáa. Ní ọjọ́ tí wọ́n dẹ̀ ti ń pariwo pé máa dáa, kàkà kó dáa, ṣe ló worst sílẹ̀. Bọ̀dá mi Sowore, nígbà tá a wà ní primary school, èló ni wọ́n ń ta loaf of bread? Èló ni wọ́n ń ta can of milk? That was, I want to believe that was 70s tẹ́ ẹ bẹ̀rẹ̀ school. Èmi bẹ̀rẹ̀ school ní 80s. Nígbà tẹ́mi bẹ̀rẹ̀ school, when I was in primary school, tí mo bẹ̀rẹ̀ primary one, tí n bá ń lọ sí school, wọ́n á fún mi ní sísì tàbí 10 kọ́bọ̀. 10 kọ́bọ̀ coins ni wọ́n á fún mi. Tí n bá ti mú dání tí mò ń bọ̀, màá yà sọ́dọ̀ màmá tó ń tàkàrà lọ́nà, màá ra àkàrà, àkàrà sísì, màá fún màmá ní coins 10 kọ́bọ̀ yẹn. Sísì ní 5 kọ́bọ̀, màá fún màmá yẹn ní 10 kọ́bọ̀. Á ta àkàrà sísì fún mi. Ẹ béèrè pé àkàrà mélòó ni sísì? Àkàrà sísì nígbà tẹ́mi bẹ̀rẹ̀ school is five ni wọ́n máa ta fún mi ní sísì, àkàrà márùn. Kí dẹ̀ ṣe àkàrà ìsìn tí ò ní ju báyìí, àkàrà tó tó báyìí ni. As a matter of fact, tí bá dé school, màá tó máa fi ṣakọ sáwọn ọmọ school mi, màá jẹ mbẹ, màá tún fún wọn. Wọ́n ti mú ìgbé tí má bọ̀, màá rà àkàrà dání, torí ọmọ tíṣà ni mí, ọmọ tíṣà ni mí. Màá tún fi ṣakọ àkàrà 5 kọ́bọ̀. Today, wọn ò bí daddy ẹ dáa kó ló fẹ́ jẹ, kó ló ra àkàrà ₦500, kó ló fẹ́ yó òtí ẹ̀ yó, kí ló fẹ́ jẹ? Yàtọ̀ sí pé ìjẹkújẹ gan ló máa bọ́ sí. I was told, ṣé àwọn ọmọdé ni wọ́n gbà yà àmọ́ kankan, ṣùgbọ́n later là ń gbọ́ pé during this period of time, wọ́n ra odindi mọ́tò Peugeot, wọ́n rà ní ₦6,000, ₦6,000. Àwọn tó ra tiwọn ní 70, they bought it at the rate of 2,000 plus. Nígbà tó máa di 80, ó wọ 6,000. That is to tell you, nígbà àwọn tó wà ní 70 yẹn pariwo pé ìlú le, ìlú le, ìlú le, ìlú le, ìlú le. Ibẹ̀ làwọn kan ti sọ pé ó máa dá, ó máa dá, ó máa dá ní 70. Nígbà ó máa di 80, ní nǹkan tó ń tà ní 2,000 plus ní tó fi ń ta Peugeot ṣàràṣàrà. Nígbà tó máa di 1980 something, ó di 6,000 plus. Nígbà tó máa di 90, ó di 100,000 plus. Nígbà tó máa di millennium, ó di ìyẹn kò tẹ̀ sí Peugeot tí ó ti kó agara ẹ̀, ó ti lọ. Àwọn mọ́tò bíi lóde ẹ̀ wá lè rí mọ́tò, ẹ lè rí. Nígbà tó máa fi di around year 2000 sí 2000, mọ́tò bẹ̀rẹ̀ látòrí 400,000, 500,000, 700 to ₦1 million. Mọ́tò tó bá máa rà ní 1 million, inú ẹ̀ wá máa dùn pé yes, orí mọ́tò gidi rà. Àwọn Corolla tá à ń pariwo wọ̀nyí, àfi ń ṣàkọ, inú wa máa dùn pé yes, this is car. Èló ló ń ta? 400, 500 as at 2007, 2008. Yet àwọn kan sọ wáyé pé ìlú lélelelelelele, àwọn kan ò rówó ra, including wà wá yìí, àárí owó rà. À ń pariwo ìlú lẹ́jọ́ wo ló fẹ́ dẹrùn tá a fẹ́ tí wàá fẹ́ tó ra mọ́tò. Nígbà tó máa di 2010, 2014, 15, ọpọ́n sún, mọ́tò di mọ́tò tó ń rà ní 600, 700, ó di 1 million, ó di 1.2, ó di 1.3, ó di 1.5. Láyé ìsìn, Mọ́tò 1.5 yẹn is 10 million, ₦11 million now. Yet ẹ ṣe ń tọ́ àwa ìgbé Nàìjíríà kan máa dáa. Bọ̀dá Sowore, I so much love you because I believe you are just a gift for Yoruba people. I so much love Dele Farotimi tí bá ń gbọ́ bó bá sọ̀rọ̀, torí mo rí bí ẹ̀bùn pàtàkì fún ìran káàárọ̀ òjíire. The same thing applicable to Falanas and the Felas. Mo rí Ṣeun bí ẹ̀bùn, but kò sígbàkigbà tí bá ti ń wo àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Ṣeun nígbà míì, mo máa ń wà disappointed me to the point of ìpè yé, what is this? Ìyá ò sọ pé kí n develop hatred fún any one of you. I don't hate you. A máa sọ̀rọ̀ ní ọ̀rọ̀ lẹ́ máa gbọ́ ní ìbú yín omi sọ pé ẹjọ́ ọmọ elétí o, torí Yorùbá ní ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ o. Ní ìpè yín lọ́mọ elétí, a máa sọ̀rọ̀ fún yín kẹ́ ẹ lè understand wa ni that enough of deceit, enough of these lies about Nigeria. Nigeria will be better. Revolution will come. Nigeria go great. You may tell me that I don't know the meaning of revolution. Mo lè mo gbà bẹ́ẹ̀, I don't know the meaning of revolution, but I don't have anything to do with revolution of Nigeria. Simply because we are not part of Nigeria. Simple as it is. This is the truth that you knew, my brother Farotimi. This is the truth you knew. Ọmọyẹlé Sowore and others. Òtítọ́ tí gbogbo yín mọ̀ ní pé Nàìjíríà ò kì í ṣe kan. As far as I'm concerned, tí Nàìjíríà bá sì jẹ́ Nàìjíríà, tí Haúsá Fúlàní wà láyé wọn, tí Ìgbò wà láyé wọn, tí Yorùbá wà láyé wọn, táwọn other ethnics like the Niger Deltas, the Jos, the Calabaris, the Efik, the Ibibio and other minor tribes tó wà nínú Nàìjíríà, the more we are still together, the more ní Nàìjíríà máa wó, a máa wó. The reason táwa ṣe ń pariwo eléyìí fún yín ni pé we don't want people's life to be in jeopardy, or I don't know the English to use, my brother. Torí it's going to a certain level, wàhálà máa ṣẹlẹ̀, ó máa dogun oníbọn gbébọn. We are praying kọ́rọ̀ má dàbí ọ̀rọ̀ Somalia, kọ́ ẹ̀ sọ yẹ kó má dàbí ti Somalia bí Somalia máa ń jẹ́, kó má dàbí ti Sudan and South Sudan. That is our prayer. Òun làwọn ṣe ń tẹnu mọ́ lásìkò yìí pé it is time. Look at Nnamdi Kanu of the Biafra. Ẹ wo backup, ẹ wo support táwọn ọmọ Ìgbò fún. Òun ló finú wénú tó fi jẹ́wọ́. Kò yẹ kán tí ì rí mú, ó finú wénú ni. Anyway, that's another topic for another day. But ẹ wo, tẹ́ ẹ bá wo bí Nnamdi Kanu ṣe ń ṣe, ó show yìí pé that guy is brilliant, that guy is intelligent on his own o. But tí n bá compare with Dele Farotimi, with Sowore, I swear, bàbá yẹn ò lè stand ẹ̀yin méjì, any of you. Nnamdi Kanu cannot stand you. Kò wọn ò bí dáa. Tọ́lọ́ bá bùn yín lẹ́bùn irú ẹ̀bùn tó tó yìí, tọ́lọ́ ń dẹ̀ fún Nnamdi Kanu ní tiẹ̀ náà, tóun dẹ̀ mú tó lò for his people, ó lè má tí ì rí gbà, but gbogbo àgbáyé ló mọ̀ wípé ẹnìkan tó ń pè ní Nnamdi Kanu yìí is fighting for his people, the Biafra. Kí ló dé? Ẹ̀bùn tọ́lọ́run fún ẹ̀yin, kí ló dé tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lò ó? Kí ló dé tẹ́ ẹ insist on one Nigeria, one Nigeria tí àwọn bàbá ńlá bàbá wa ṣe nígbà kan rí, tó jẹ́ pé òun ló rán wọn sọ́run? Maybe you don't know, one Nigeria ló pa Awólọ́wọ̀, one Nigeria ló pa Akíntọ́lá, àwọn ògo ilẹ̀ Yorùbá. One Nigeria ló pa Délé Gíwá, ògo ilẹ̀ Yorùbá. One Nigeria ló pa Àpáta, late general. One Nigeria ló pa Fájuyì, General Fájuyì. One Nigeria ló pa MKO Abiola. All those people I am mentioning, they are glory of Yorùbá land, ògo ìran ọmọ adúláwọ̀ ni. One Nigeria, one Nigeria ló pa Fúnmiláyọ̀ Kútì, ìyá Fẹlá. One Nigeria ló pa many Nigerian Yorùbá tó jẹ́ pé ògo ló yẹ kán jẹ́ fún wa. Even you yourself that I am talking to, bọ̀dá mi Ọmọyẹlé Sowore, ògo tọ́lọ́run fún ẹ kò manifest, my brother. Do you think because you own Sahara Reporters, one of the foremost internet broadcasting company or whatever you call it, so therefore you are glory, you have the glory, you have the some? No, my brother, that is not the glory tọ́lọ́run fún yín. Délé Fárótìmí, nítorí bá ti sọ̀rọ̀ gbogbo ayé ń gbọ́, so therefore you have the glory, Ọlọ́run fún ẹ ní ògo yẹn. My brother, it's a lie. Kì í ṣe ibi tọ́lọ́run tẹ́tẹ́ wà lẹ́wà. Wọ́n ní bàbá Ìgè, thank you, Bọ́lá Ìgè tó pariwo pé Yorùbá must be free. Chief Justice of the Federation, Minister of Justice, killed without justice in this Nigeria, this one Nigeria. Ògo tọ́lọ́run fún yín Nàìjíríà ló pa tí ò jẹ́ kó manifest. You look, my brother, people tó yẹ kẹ́ ẹ máa rí bí contemporaries yín, bí colleagues yín, they are the Americans, the Japanese, the Canadians, the Chinese, the Indians. Àwọn tó yẹ kẹ́ ẹ máa rí bí contemporaries, ẹjọ́ máa sọ̀rọ̀ pé àwọn ọmọ balẹ̀ bẹ̀rẹ̀, not the people. That is to tell pé inú yín tó ń dùn pé ẹ lógo, ẹ ní. Kí ni age president France? Kí ni age president Canada tó lọ? Kí ni age ẹ? They are not up to you in age. Wọn ò tó yín. Síbẹ̀síbẹ̀, look how they are performing. Ẹ̀yin dẹ̀ pariwo wọn Nàìjíríà, this very one Nàìjíríà tẹ́yìn fúnra ara yín mọ̀ pé kò sí olóyè ìgbà tán ti mú yín ni. Ẹ sọ kí lẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ pàtó kan fi mú yín? Yet they got you arrested, even though tó bá tiẹ̀ tó máa fi yín lẹ̀, ariwo bá túbọ̀ wá tó fi yín lẹ̀. That is to tell you pé this Nigeria we are talking about is a lawless country, is a country that can never, tí ò lè dáa. Ṣé kóòtù dá ẹjọ́ pé kán fi Nnamdi Kanu sílẹ̀ ni? Kóòtù dájọ́, Nàìjíríà ní kò sí tó jọ, àwọn ò ní fi lẹ̀. Wọ́n sọ fún judiciary pé they are nothing. What are we talking about? Èmi ń sọ eléyìí fún yín so that you can stop promoting one Nigeria in your speeches, because I don't want, mi ìfẹ́ káwọn ọmọ Yorùbá kan dojú ìjà kọ yín. They love you, including myself, and God knows. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ yín, àwọn ọ̀rọ̀ yín, revolution. I watched one of your program tẹ́ ẹ sọ yìí pé Nàìjíríà o, pé inú ẹ dùn. You said you are happy with what our brother Sunday Igboho, pé nǹkan tí Sunday Igboho ṣe, pé inú yín dùn sí, pé ṣùgbọ́n tá a bá fight fún revolution ká tó gba orílẹ̀-èdè wa, pé ó máa léwu. So what is happening in this Nigeria is what is going to happen in Yorùbá land. Of course, ó lè rí bẹ́ẹ̀, but ó wà bẹ́ẹ̀, kò dẹ̀ tún rí bẹ́ẹ̀. Yorùbá máa ń pòwe, wọ́n ní wọn ò kì í tàyàn lọ́dọ́ lẹ́ẹ̀mejì nídìí igi. Ẹ bá mi like program, ẹ wò mí nínú TikTok. What is happening to you? Like this program. If you cannot give me gift, give me light. Ló ń ṣe yín. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, wọn ò kì í tọ̀yàn lọ ìdí igi lọ́dọ́ lẹ́ẹ̀mejì. Tí ọmọdé bá ṣubú, á wo wájú. Àgbà tó bá ṣubú, á bójú wo ẹ̀yìn. Ẹ̀yìn tó wò yẹn, ó wo ibi tóun ti ṣubú ni, so that tóun bá máa padà gbàbẹ̀, òun ò ní ṣe mistake tóun ṣe. Ṣe bí o ti mọ. God bless you for the rose. Thank you so much. Òun ò ní padà ṣubú. Reason tó ṣe wò nìyẹn. Àmọ́ problem tí Nàìjíríà ní, number one, irú problem yẹn ò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa tuntun. Kí ni problem yẹn? Òun ni tribal problem. Kò lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Mo dẹ̀ ti sọ, my brother, just like what our daddy said, Baba Akintoye, thank you. Frank Ola, thank you. God bless you. Thank you, thank you, thank you. Baba Akintoye sọ pé tá a bá gba orílẹ̀-èdè wa, the first national assignment táwọn máa take is national orientation program to purge Nigeria out of ọmọ Yorùbá, which is fact. Àkọ́kọ́ máa gbé ètò kalẹ̀ láti kọ́kọ́ yọ Nàìjíríà kúrò nínú ayé wa, because Nigeria itself is a disease. Nigeria is a disease and it's affecting everybody. A viral disease tó ń affect gbogbo ènìyàn. Nobody escape it, including pastors, men of God, imams, captain of industry, even common people did not escape it. Gbogbo wa pátá láti wà affected by Nigeria syndrome, Nigeria disease. Everybody is corrupt. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́. Tó o bá corrupt in one way, wà corrupt in another way. Àwọn ọmọ wa tó kúrò mi lọ sí Amẹ́ríkà, they still corrupt there. Ẹ má ṣì mí, ẹ má ṣì mí gbọ́. Ẹ má ní tí bá sọ pé corrupt, that spirit of corruption sì máa wà nù yín. Tẹ́ ẹ bá lò l'Amẹ́ríkà tàbí ní Canada tàbí ní UK, níjọ́ tẹ́ ẹ bá tẹ ọkọ̀ létí, tẹ́ ẹ gun plane, tẹ́ ẹ ra ticket, tẹ́ bá wọ Nàìjíríà, ẹ tún rí the same thing. Ẹ fẹ́ lo corruption yẹn, ẹ fẹ́ lò bí. After all, àmì Nàìjíríà, mi ò sí l'Amẹ́ríkà mọ́, Nàìjíríà mo wà, ẹ jẹ́ lò. Kí dẹ́ ṣe yín ló kàn máa wò pé kẹ́ ẹ lò bí, kì í ṣe pé disease ni. You don't have control over disease that is affecting your body, your system. It is that disease that controls you. That is what is happening to every one of us. For that reason, gbogbo wa pátápátá la máa pín, tá máa a máa make sure pa ṣe kí ni, ayọ̀ kùnkùndùn, ayọ̀ gbogbo ẹ̀, what is Nigeria, ayọ̀ kúrò nínú ayé wa náà.
Proper orientation láti ọmọ ìkókó títí tó fi dórí àgbàlagbà. Bàbá Akíntóyè ti sọ, and that is how it will be. Proper orientation. We have our people, thank God. Kò sẹ́yìn méjèèjì tí mo ń dárúkọ, even including Bọ̀dá Ṣeun Fast. You are learned people and travel out, you mingle with government officials in other countries. Ẹ mọ bó ṣe ń lọ. Now tell me, bí a ṣe ní rí àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n máa padà wálé láti jẹ́ ká mọ̀ pé this is how things should be. Ìlú tí ò sófin ni ò sẹ́ṣẹ̀. In America, even in Canada, tó o bá mi ò débẹ̀ rí, ẹ má ṣe mi gbọ́, but I want to believe, torí I always say that bí mi dé Canada tí mi dé America, kò sí tó ń ṣẹlẹ̀ mẹ́tí wọn ò gbé sáwà létí tá a kì í gbọ́. Ní Canada àbá America, ibi tó bá kọ 50 sí fún ìwọ tó ń wa mọ́tò, speed limit ẹ̀ tó bá kọ 50 sí, tó o bá sá 60, 51 or 52, ọlọ́pàá máa dá ìdúró, wà san fine. Ìwọ fúnra ẹ̀ gan ti mọ̀ yìí pé tó o kò fẹ́ san fine. Òfin ni wọ́n dẹ̀ ń tẹ̀lé. Tó bá ṣe the same thing lẹ́yìn tó gbowó tí o ti pé ẹjọ́ tó o sanwó ẹ̀, o ṣe the same thing lọ́la, wọ́n gbowó ń bọ̀, bá máa fi sanwó lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, o ò ní ṣe mistake yẹn mọ́, torí o ní máa pray pé kí n kàn mọ́ kí n bá ti ń gba salary mi, kí n yọ owó fine, kí n máa yọ sọ́tọ̀ tí mo fẹ́ máa fi san fine lọ́dún lóṣù. You no want to do that. That is to tell you pé the orientation ó ti wà láti ìbẹ̀rẹ̀ ni wọ́n ti gbìn ín. Ẹni bá débẹ̀ tó dẹ̀ bá òun ló máa dúró lé lórí, ló fi ń rìn ní wọn. So my brother, revelation àbí revolution or whatever you call it, kò ní sọ pé bad, but bóyá tó bá dé free, you may ẹ lè free láti ṣe àlàyé yẹn pé ìdánpẹ̀ ní revolution bóyá èmi ni ò dẹ̀ yé o. Revolution, that is when, to my own understanding, bóyá táwọn ìlú, the masses, tó bá dìde láti jà gbára wọn lọ́wọ́ government, kán dẹ̀ fi àwọn táwọn bá fẹ́ tán believe kan fi sí government yẹn for kí ayé lè dẹrùn. That is revolution to my own definition. That is my own belief. But I want to tell you pé that such thing can never happen in Nigeria. Irú kan báyìí ò lè ṣẹlẹ̀ láyé, kò jọ ní Nàìjíríà àwa náà. Ibo ẹni tẹ́ ẹjọ́ plan yẹn, Nigeria government will buy that person from you. Wọ́n á rà á, they will pay him kẹ́ tó lè rí true revolution. Oh, that will happen in the next 100 years. That is if Nigeria is still existing, which I believe in the next 5 years there will be no more Nigeria. I am pleading, I am pleading, I am begging you. Ẹ̀bùn tọ́lọ́run fún yín, the gift, má ẹ má sì mí gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá. Kì í ṣe Ọmọyẹlé tàbí Délé Fárótìmí, kì í ṣàwọn nìkan lọ́lọ́run fún ní ẹ̀bùn nílẹ̀ Yorùbá o. There are many tọ́lọ́run fún lẹ́bùn, including one of my brother in UK, bọ̀dá mi Adéyínká Grandson, whom I so much love. Tí Adéyínká Grandson bá ń sọ̀rọ̀, ìwọ fúnra rẹ̀ wàá mọ̀ pé this is a gift, ẹ̀bùn rèé fún ìran káàró òjìrì. Bọ́n torí yẹn yẹn sọ pé ká má ṣàṣìṣe, yẹn sọ pé ká má mistake. Adéyínká Grandson ṣe mistake now. Tinubu tó promote, wọ́n gbọ́dọ̀ ṣe báwọn gbọ́dọ̀ ṣe. Where is that Tinubu? I was told that Adéyínká Grandson is in prison now. Where is Tinubu? Kó lọ save ẹ, kó bail ẹ out. Mo mọ tí mò ń sọ. Ìtẹ́mi dẹ́ ń gbìyànjú láti jẹ́ kẹ́ mọ̀, brother mi, ni pé number one, a kì í ṣe kan nínú Nàìjíríà o. The more tí mi ò gbọ́ èdè Haúsá, tí mi ò gbọ́ Fúlàní, tí Fúlàní ò gbọ́ Yorùbá, tí Yorùbá ò gbọ́ Ìgbò, tí Ìgbò ò dẹ̀ gbọ́ Haúsá, tí ò gbọ́ Fúlàní, kò sí ọjọ́ tí development lè dé sí Nàìjíríà láyé. Ẹ má tanra yín jẹ, my brothers. Kò sí ọjọ́ náà lábẹ́ ọ̀run yìí. Ẹ jẹ́ kí n wá ṣe example kékeré fún yín. Ọmọyẹlé Sowore and my brother Dele Farotimi and Seun and others. Tó bá sọ pé this thing, má jẹ́ lo ilé, jẹ́ lo router tí mò ń lò yìí. This is a router. Router yìí, tó bá jẹ́ pé èmi nìkan ni mo ní, tí ò bá ti sí data nínú ẹ̀, màá fowó mi, màá ṣe data sí. Tí n bá rí kó dọ̀tí, màá clean yẹn. Tó bá jábọ́, màá gbé sókè, màá tún ṣe, màá place it in a proper way. Tí kankan bá fẹ́ ṣẹlẹ̀, màá ṣe. Tí iná bá dé, màá plug ẹ̀ síná kó charge this router, simply because nǹkan mi ni, èmi ni mo ní. Mi ní fẹ́ kó bàjẹ́, màá máa tún ṣe kí n lè lò ó, kó lè serve mi dáadáa, torí pé kí ni? Nǹkan mi ni. But brother mi, tó bá jẹ́ àwa mẹ́ta, bóyá ẹni tó nílé yìí àtẹni tó nílé yìí àti ilé tèmi lájọ ní, tell me bí ò ṣe ní síjà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ sọ fún mi bí a ṣe níjà. Kò sí magic tẹ́ lè ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe lè wà godly tó ẹ̀ jà. Tí data ò bá fàjà yín, ibi tẹ́ máa gbé sí àdìjà yín. Ibi tẹ́ fẹ́ gbé sí tí ò bá dìjà yín, ẹni tó máa charge ẹ̀ àdìjà.
Ẹni lè bínú bẹ́ẹ̀, ẹbí mo charge ẹ lánàá, ó yẹ kí wọn náà charge ẹ lónìí. Ẹni àmọ́ bínú bẹ́ẹ̀, ọ̀dọ̀ mi ló yẹ kó wà náà. Ẹ nìkan ẹ jà. Tó bá dé level kan, wọn á máa ju kiri, wọn ò ní dá sí mọ́, wọn ò ní ra. Ẹni à ń lè wò pé tí bá ra data sí mi ò rí lò náà, àwọn lágbájá ló ń lójú, mi ò ní dàtí ra data sí mọ́. Ẹni dẹ̀ ní bóyá cleaning lòun máa ń ṣe, kò rówó data, òun ló clean ẹ̀ tó ń charge ẹ̀. Òun náà tó bá pẹ́, tó bá yá, kò rówó ra data sí. At the end of the day, wọ́n á fi ilẹ̀, kò ní clean ẹ̀ mọ́. Á ní nǹkan tí wọ́n ra data sí, kí ló fẹ́ clean ẹ̀ fún? Tó bá lè bàjẹ́, kó bàjẹ́. After all, àwọn jọ níní, kò ń ṣe dandan kó jó òun nìkan. Kẹ́rẹ́kẹ́rẹ́, kí ló bá ṣẹlẹ̀ sí? Ẹ sọ fún mi nínú comment. That is exactly what Nigeria is. That is exactly what Nigeria is. Nigeria belongs to nǹkan wa, the level, the group, ìgbé nǹkan wa ó yàtọ̀ sí nǹkan mi. Tó bá jẹ́ Yorùbá, á sọ pé nǹkan mi lélẹ́yìí. Mo lè sọwọ́ sọ̀yà anywhere tí mo bá lọ, mo máa ń sọ pé Yorùbá, nǹkan mi ní Yorùbá. But tó bá di pé ọ̀rọ̀ pé kíní, ṣé mo lè sọ pé nǹkan mi ní Nàìjíríà? Mi ò lè sọ lọ́dọ̀ ọmọ Fúlàní, mi ò lè sọ lọ́dọ̀ ọmọ Ìgbò, torí pé kí ni nǹkan wa náà máa sọ. Tó bá dẹ̀ ti jẹ́ nǹkan wa, ó lè bàjẹ́ at any time. Wọ́n máa ń gbà bó bá ṣe wù wọ́n ni. Kò sí bí nǹkan yẹn bó jẹ́ ilé. That is why àjẹsẹ̀ máa rí family house mi, á ti dẹnu lẹ̀, á kù díẹ̀ kó wó. Ẹ̀gbọ́n àwọn àbẹ́ alówó, àbúrò àwọn àbẹ́ alówó, torí pé kí ni, ó lè má jẹ́ di ìyá kan, ìyá ẹni ọ̀tọ̀, ìyá ẹni ọ̀tọ̀, ìyá ẹni ọ̀tọ̀, ṣùgbọ́n wọ́n jọ share the same building, wọ́n jọ share the same family name. Eléyà ní ẹ̀ẹ́dẹ́gbọ̀n mi ò bá lè ṣe kó filẹ̀ kówó, eléyà ní ẹ̀ẹ́dàbúrò mi ò bá lè kọ́ kówó, tí ọmọ ìyá alágbájá bá lè ṣe. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Wọ́n á fi ilẹ̀ àwa máa inú yẹn, ilé yẹn ò lè tòrò, kò lè dá. And at the end of the day, kí ló máa ṣẹlẹ̀? Ó máa wó ni. That is exactly how the issue of Nigeria is, my brother, my lovely brother. Bí Nàìjíríà ṣe rí tẹ́lẹ̀ nìyẹn. Nàìjíríà kò sí magic tẹ́ lè ṣe níwọ̀n ìgbà tí Fúlàní bá ń bẹ níbẹ̀, tí Haúsá ń bẹ níbẹ̀, tí Yorùbá tó ń bẹ níbẹ̀, tí Ìgbò tó ń bẹ níbẹ̀, tí àṣà gbogbo wa ò dọ́gba, tí èdè wa ò dẹ̀ dọ́gba. I will not deceive you, Nigeria can never progress láyé àti ọ̀run. Àwọn British tẹ́ẹ̀dẹ̀ ń wò tàbí àwọn foreign country kankan, what they are benefiting from Nigeria ni wọn ò fi fẹ́ kẹ́ ẹ pín. My brother, I believe you are more exposed, you are well informed than what is going on in this country than me about what is going on in Nigeria. British ò ní fẹ́ kẹ́ ẹ pín. Ṣé owó tí wọ́n gbà ní port yín, àbí bọ̀dá mi Sowore, go and do your findings, kẹ́ ẹ sọ pé irọ́ lọmọ yẹn pa. Bóyá British ò kí ń gba percentage l'Ékòó ní gbogbo port yín tó wà ní Èkó, even in Port Harcourt. Do your findings and tell me it's a lie. Epo yín tẹ́ ń wà Nàìjíríà, ẹ lọ ṣe findings yín, bóyá kò lóye percentage táwọn British colony, or I don't know how to put it, British Empire, tí wọ́n ń gbà lọ́wọ́ yín lára owó epo. Ẹ lọ ṣe findings yín, bọ̀dá mi Sowore. Ẹ lọ ṣe findings yín. British wọ́n ti rí gbogbo yín, wọ́n rí àrísà wa, wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin Yorùbá yìí o, we must never allow you to be a free nation, because tẹ́ bá di orílẹ̀-èdè tẹ́ free, it's going to be a very great challenge. You are going to be a threat to them. No, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín, bọ̀dá mi Sowore, bọ̀dá mi Délé Fárótìmí. I am not hyping you. Mo mọ̀ pé you have that capacity to rule United Kingdom. Sowore, if you were elected today, maybe you were elected or called to come and govern United Kingdom, ẹ nílé govern wọn. Is that what you are telling me? Wọ́n mọ̀ pé ẹ lè ṣe the knowledge. Even ẹni tó bá rule Nàìjíríà, tó ní opportunity àti rule Nàìjíríà, don't let me deceive you, that person can rule United Kingdom in three folds. Á rule UK lọ́nà mẹ́ta bọ́nà márùn kan conveniently, torí gbogbo nǹkan wọn ní UK, wọ́n ti ṣètò, ètò ti wà. Ṣùgbọ́n níbí Nàìjíríà, kò sófin. Òfin tó wà, mẹ̀kúnnù ló wà fún. God gifted you, ṣùgbọ́n ẹ ló fún àwọn èèyàn yín o. Mo dẹ̀ dúró lórí ọ̀rọ̀ mi lẹ́ni that you permit me to use this language. If you continue to shout revolution or to speak about Nigeria, about one Nigeria, ṣe Ọmọyẹlé Sowore, Ṣeun Kútì, Délé Fárótìmí sir, if you continue to speak and fight for one Nigeria, permit me to say you are a great evil. You are the greatest evil of all times. So therefore, stop deceiving people. Ẹ má tàn àwọn ènìyàn mọ́. Ẹ yé parọ́ fáwọn èèyàn yìí pé ẹ fẹ́ jà fún mẹ̀kúnnù, you want to fight for the mẹ̀kúnnù. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ lẹ̀ ń pa, èké lẹ̀ ń ṣe.
Kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni, either you are a politician or not, tó o bá ń pariwo One Nigeria, gbà bẹ́ẹ̀, olè onírọ́ ni ẹ o. My brother, mi ì tí ì pè yín bẹ́ẹ̀ o. Mo àlàyé, mo analyse ọ̀rọ̀ ni o. I know you are a very good intelligent person. Tẹ́lẹ̀ máa rí ibi fi digest ọ̀rọ̀ mi. Tẹ́ ẹ bá sì ń continue ní mo sọ o. Ọmọyẹlé Sowore, mo wo fídíò tẹ́nìkan bú yín, ó mock yín that you have a country that has a 27 million votes and only 6,000 votes for you out of 27 million votes. Oh God. My brother, 6,000 votes. That is to tell you that Nigeria ò lè dáa. Ọjọ́ tẹ́ ti sọ fún wọn pé ó máa ṣe, ó máa ṣe, ó máa ṣe. Àwọn 26,000 tó 6,000 péré tó vote fún yín yẹn, ṣé ẹ rò pé àwọn wọ̀nyẹn, ẹ má rò pé wọ́n fẹ́ràn yín náà fi vote fún yín o. Ẹlòmíì vote by mistake, kò mọ ibi tó fẹ́ tẹ̀ ló fi tẹ ìbò yín o. Ẹlòmíì bínú sí APC, ó bínú sí PDP, ó kàn pé ẹ ṣáà tẹ̀ fún Sowore, kì í ṣe kó fẹ́ràn yín. Ìtẹ́ ẹ bá ṣe fún orílẹ̀-èdè yín, fún ìran yín, fún ẹ̀yà yín, òun lọ́lọ́run fi máa san yín lẹ́san. Nelson Mandela, a gbọ́ nínú ìtàn, wọ́n fẹ́ pa á, wọ́n fi ìyà jẹ, wọ́n tì mọ́lé, wọ́n gbé sẹ́wọ̀n, wọ́n fi ìyà, wọ́n persecute in many ways. Ó dúró, ó ní kò jọ àrà tẹ́ bá fẹ́ fi mí dá, ẹ fi mí dá. Nigeria is Nigeria. Mo ní Nigeria, ó ní South Africa must be free, the black part of South Africa must be free. Torí àwọn gangan lánilẹ̀, ẹ̀yin òyìnbó yẹn wá bá wa mẹ́rin and we accept you. Ẹ wá sọ pé kò sí tá a jẹ́ àní gbà. Today, ọmọ tá àti ìbí àti ń sọ ìtàn Nelson Mandela, àti ń sọ tó bá bímọ lẹ́ni, ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ná àti máa kà nípa Nelson Mandela ní school títí ayérayé, ìtàn ẹ̀ ò lè parẹ́ mọ́. What about the Bible? Moses in the Bible tó jà fún ìran ẹ̀. Bọ̀dá mi Fárótìmí Ọmọyẹlé Sowore, tí ẹ gbọ́ history, ẹ mọ̀ bí Moses, ẹ mọ̀ bó ṣe dìde ni. It was recorded in the Bible that Moses loves the Hebrew. Ó nífẹ̀ẹ́ wọn kọjá àfẹnusọ to an extent tó jẹ́ pé ó rí àwọn ọmọ Egypt níbi tí wọ́n ti ń lu àwọn ọmọ Hebrew, which is the Israelite. Ó rí wọn, wọ́n ní Mose lọ́gbọ́n yọ gẹ́lẹ́gẹ́lẹ́, ó lọ síbẹ̀, ó dẹ̀ kí ọmọ Egypt yẹn, ó kì í mọ́lẹ̀, ó kó blow ayé ẹ̀, ó lu tiẹ̀ ta, ìyẹn kú dànù. Máa tó fẹsẹ̀ rán sórí ẹ̀, orí dànù, ó dẹ̀sẹ̀ bò láyà. Mose, wọ́n ní Mose sì lù ú pa. Ìgbà tó lù ú pa tán, nítorí ìran ẹ̀, ó wà tó wò sí, ó wò pé kọ́ máa bá mọ́ kíá, ó bẹ́lẹ̀, ó sin ẹnìyẹn síbẹ̀, kọ́ máa bá mọ́, wá sọ fún pé ẹ má jà mọ́, ẹ má lọ. Àwọn yẹn náà dẹ̀ lọ. God did not because of that kó sọ pé apààyàn ni Mose, so therefore mi ò lè rán níṣẹ́. God saw many many people tí wọn ò ní ẹ̀jẹ̀ lọ́wọ́ lára àwọn ọmọ Ísírẹ́lì. Kí nìdí tọ́lọ́run ṣe yan Mose? Sowore, Ọlọ́run kì í wojú ọkàn lọ́lọ́run wò. Ọlọ́run wo ọkàn Mose, ó rí ọkàn ẹ̀ pé Mose fẹ́ràn ọmọ Ísírẹ́lì tọkàn láti inú ọkàn ẹ̀. And God consult or contact him ìpè, "Mose, máa bọ̀, ìwọ ni mo fẹ́ràn níṣẹ́ yìí. Àwọn ọmọ Ísírẹ́lì jìyà ló ẹrú, mo fẹ́ kó o lọ kó wọn jáde fún mi, ìwọ ni mo fẹ́ kó o kó wọn jáde." Mose gbìyànjú. Kí ló dé fà á tí Mose fi dúró àti yẹ nígbà yẹn? Mose rí àwọn ọmọ Ísírẹ́lì méjì tí wọ́n bára wọn jà. Ṣé mo pé àkọ́kọ́ tó rí, àwọn ọmọ Egypt ló ń bá wọn jà, ó lù pa fọ ìrìn ẹ̀. Ó tún bá àwọn ọmọ ìrìn méjì wọ́n bára wọn jà. Ó wà lọ bá wọn pé, "Kí ló ń ṣe yìí? Ó tún yẹ kẹ́yìn méjèèjì máa bára yín jà yín dá ìjọba Ísírẹ́lì, ọmọ Ísírẹ́lì?" Àwọn ẹ̀ wá wo Mose, wọn ní, "Kí ló ṣe ẹ́, ọ̀gbẹ́ni? O tún fẹ́ lu àwa pa ni bó ṣe lu bọ̀bọ̀ yẹn pa ni wà pa àyàn yìí?" Mose wá káwọn bóyá ọ̀rọ̀ yìí pàpà hàn sáyé. Kíá, Mose ferege, ó sá. Ó lẹ́rọ ọmọ Ísírẹ́lì báyẹn tó ń gbèjà ẹ̀ tún wo ohun tó ń ṣe fóun o, ó sá. But ìfẹ́ yẹn, Ọlọ́run rí i pé ìfẹ́ yẹn wà ń bẹ̀. And because of that, in the Bible, kò sẹ́ni tó súnmọ́ Ọlọ́run tó Mose. Ẹ wo, ẹ ka Bíbélì yẹn. You are a Christian, my brother, you are a Christian. Nínú Bíbélì, gbogbo àwọn tí Ọlọ́run yàn fẹ́, tọ́lọ́run nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀, go and read their history in the Bible. Àwọn tó jà fún ìran wọn ni. It is in the Bible that David was still a teenager nígbà tó ti ń jà fún ìran. Moses was almost 16 years old or 17 years according to the Bible nígbà tó bá Gòláyátì jà fún nítorí rẹ̀. Gòláyátì dìde, ó ní, "Ẹ̀yin Ísírẹ́lì, máa wo ẹgbẹ́ èèyàn síta fún mi kí n bá jà, máa gé orí wọn dànù, máa wá wo Ọlọ́run yín tó tó yín gbà lọ́wọ́ mi."
Ẹ̀rù wá ń ba gbogbo ọmọ Israel. Àwọn sójà tó gìrì pa tí wọ́n nígẹ̀ tán dàbí Bánsakis Daniel tí ìgẹ̀ pọ̀, gbogbo wọn gbogbo Gòláyátì bí eléyìí, ẹ̀rù bà wọ́n ní, "Mi ò lè lọ, èmi kẹ̀ mi lè wá kú, mo sì fẹ́ jáyé ọlọ́ba." David rose torí kí ni? Ìfẹ́ tó ní sí ìran ẹ̀ ní pé, "Ah, ṣé ìran mi ni wọ́n wá máa mock bí eléyìí? Ìran mi ni wọ́n máa humiliate bí eléyìí?" Ó dẹ̀ jáde, ó ní, "Ọba, màá lọ." Àwọn èèyàn kú sẹ́rìn. Don't forget, Moses went to Goliath with the name of God. Ó ní, "Èmi tọ̀ wá ní orúkọ Olúwa Ọlọ́run," and he fought that battle and he won. Ẹ wo àwọn ẹ̀ṣẹ̀ tí David ṣẹ̀ nínú Bíbélì, ẹ̀ṣẹ̀ yẹn pọ̀, ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé jẹ́ lómi ìbáṣẹ́, Ọlọ́run gan lè má fẹ́ dáríjì, but God forgive David. Àwọn tí ò yẹ kí Dáfídì pa tí Dáfídì pa, ìyàwó oníyàwó tí ò yẹ kó gbà tó gbà, and many others. Ó sọ síbẹ̀síbẹ̀, God called David a person ní ìmọ̀yìnbó ní ẹni bí ọkàn mi, a person like my ọkàn. Àìgbóyìnbó ìfìyà jẹ mí, bọ̀dá mi Ọmọyẹlé, ẹ bá mi analyze òyìnbó tí màá lò bẹ́ẹ̀. Ó ní ẹni bí ọkàn mi, kíyèsí Dáfídì ìránṣẹ́ mi, ẹni tí mo fẹ́ràn gidigidi, ẹni bí ọkàn mi, simply because ó nífẹ̀ẹ́ ìran yẹn. Ẹ wo Jẹ́fítà nínú Bíbélì, ẹ wo Gideon, àwọn táyé rò pé kò sí tí wọ́n jẹ́, nítorí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, Ọlọ́run fẹ́ràn wọn, Ọlọ́run tì wọ́n lẹ́yìn, orúkọ wọn dẹ̀ wọnú ìwé ìyè, ìwé ayérayé, the Bible, ìwé ìyè. So kí la wá ń bára wa ń sọ? Kí la wá ń tọ́ra wa fún? My brother, fight for your people, jà fún ìran ẹ. Tó o bá tiẹ̀ kì í lọ church rárá, my brother Ọmọyẹlé Sowore, fans Ṣeun and brother mi Délé Fárótìmí, kẹ́ ẹ má tiẹ̀ máa lọ church, tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ ń jà fún ìran yín, I can bet it with you that God has wrote your name with golden pencil in a golden book long. Ẹ wo bó ṣe yẹ Nelson Mandela lọ́jọ́ tó kú, over 150 something presidents of the world ni wọ́n attend. Ìwọ lójú yẹn lọ, ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run, ìjẹ́rìí ayé ni tọ̀run. Ẹ jọ̀ọ́, kí ló tún fẹ́ kù? So I think that will be all for today. Francis Olaniyi, only I'm from Akungba Akoko Ibaka. Oh, Ibaka. Yeah. Thank you, my brother. Thank you. You can chat with me after the program. Ẹ lè bá mi sọ̀rọ̀. Mọ́yé. Kí sì rí o. Ẹkún. Now, kí n tó máa wá lọ, mo bẹ̀ yín ni o, brother mi Ọmọyẹlé Sowore, brother mi Délé Fárótìmí, mo rí yín bí ògo ni. Ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ pé brother wa Sunday Ìgbòho tó nífẹ̀ẹ́ ìran ẹ̀, ẹ pé ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ jọ sọ̀rọ̀, ẹ bá àwọn àgbààgbà tó bá ṣe bá sọ̀rọ̀, ẹ bá wọn sọ́tọ̀, bá dẹ̀ gbà, leave them alone. Ìlú ọ̀dọ́, the strength of the youth is still there. Ẹ má ṣe mi daddy ni yín o, but at the same time I see youth. A lè sọ pé youth ni yín, ẹ má kí n má kàn pé bẹ́ẹ̀, a lè pè yín ní daddy, ẹ dẹ̀ lè sọ pé youth ni yín because the strength is still there. So mo bẹ̀ yín mi, don't look at Yorùbá land. Ẹ má jẹ́ kí gbogbo ẹ má jẹ́ kí Nàìjíríà kó bá gbogbo nǹkan tá a ní jẹ́ tán kẹ́ ẹ tó ṣẹ̀ dìde pé ó yẹ ká dá dúró. There are many things that she dey protect for now. Ẹ dìde. We love you. Don't just look at Yorùbá land this way kí nǹkan dẹ̀ máa bàjẹ́. Àwọn ọmọ Yorùbá tí wọ́n di ipò mú, tí wọ́n ń pariwo wọn Nàìjíríà, you don't blame them. Nǹkan jẹ́ ni ò jẹ́ kán gbọ́n. People like our daddy Tinubu, ó gbọ́n, owó ń rí as a president ò jẹ́ kó gbọ́n. Àwọn governors, àwọn senators tó ń tọ́mọ Yorùbá tó ń lọ Àbújá tó ń pariwo wọn Nàìjíríà, bílíọ̀nù tó ń fún wọn lóṣooṣù ò jẹ́ kán gbọ́n. They don't know what is going on in the society. They don't, wọn ò ń wọ public vehicles, public transport, wọn ò kí ń wọ̀. Àwa là ń rìn, àwa la mọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú. My brother, Yorùbá is getting finished. Once Yorùbá is shrinking ní, ẹ má bínú òyìnbó mi, wọ́n shrink, Yorùbá is shrink, wọ́n tán, Yorùbá ń tán lọ. Ẹ̀ẹ́dẹ̀ fúnra ẹ̀ jà fún wa, ẹ̀bẹ̀ la bẹ̀ yín.
Màmá, bàbá, ẹ jọ̀ọ́, wọ́n ti ban mi lórí WhatsApp. Nọ́mbà mi yẹn, mi ò lè lò fún WhatsApp mọ́. Wọ́n ti ban mi, wọ́n ti ban mi fún WhatsApp. So mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá, màmá, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè mí ní sí tàbí ẹ fẹ́ rajà àbí ẹ fẹ́ bá mi sọ anything, ẹ jọ̀ọ́, WhatsApp number tẹ máa pè mí sí for now, òun ló wà lójú screen yẹn. The only number tẹ lè fi reach out sí mi nìyẹn. Nọ́mbà mi ti tẹ́lẹ̀ yẹn, wọ́n ti report ẹ̀, wọ́n ti ban ẹ̀ ní WhatsApp.
So mi tí mọ̀ bóyá wọ́n ṣì máa bá mi ṣí. Àti mail àti ṣe oríṣiríṣi àti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, wọ́n ṣàn sọ wípé it has been banned, it has been banned ni. But tọ́lọ́ bá ní kọ́ ṣí, ẹ̀ tún reach out sí mi padà. But for now, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, ojú òní tí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá mi rajà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. WhatsApp tẹ́ lè fi get mi nísìn, òun ló wà lójú screen. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wo program, ẹ bá mi share ètò so that gbogbo àwọn èèyàn lè mọ̀ pé WhatsApp number mi wọ́n ban ẹ̀, because a lot of people máa try àti reach out sí mi báyìí sí pé, "Ah, kí ló ṣe Lady K? Kí ló ṣe Lady K? Kí ló ṣe Lady K?" WhatsApp mi ni wọ́n ban o. Mi mọ̀ kan tí mo ṣe o tó lọ report mi o. Mo dẹ̀ try láti tún open WhatsApp sórí fóònù mi, wọ́n ní mi ò lè lo nọ́mbà yẹn mọ́ fún WhatsApp. So bó ṣe jẹ́ nìyẹn. K'Elédùmarè kó bá mi kó sí wọn nínú, kó release SIM mi fún mi. Náà gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, láti iléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo jẹ̀dí tó wà òkè dáadáa, gbogbo jẹ̀dí tó ti weak body yín, tó ti pàkọ́ ọmọkùnrin yẹn, oògùn jẹ̀dí tẹ́ lè lò fún nílì. Bákan náà, oògùn diabetes ó wà. Bákan náà, àgúnmu manpower ó wà available. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tí ò bá ṣiṣẹ́ dáadáa mọ́, àgúnmu manpower tẹ́ máa lò ó ti wà available ní Canada. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, àwọn fine fine wig, mo ní wọn ní bíbáyìí lóríṣiríṣi. Mi ò mọ choice oníkálukú ni mi ò ṣe mọ which one to display ni mo ṣe máa ní tẹ́ bá ti pè mí, màá máa display wọn fún yín, ẹ lè select tẹ́ bá fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ ń lálàkàlà, gbogbo ẹ̀yin tẹ́ ń rí àwọn ọwọ́ kan tí ò dáa, gbogbo ẹ̀yin tí nǹkan yóò lọ déédé, gbogbo ẹ̀yin tí wọ́n ń kórìíra ayé, àwọn nǹkan tẹ́ lè lò ní mo ránjú mọ́ tí mò ń wò yìí o. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ogun kan tàbí méjì ń bá yín fínra, ẹ wá wò pé ta lè fẹ́ sá lọ bá, ẹ sá lọ bá Jésù. Jésù nìkan ló lè ṣe é. Òun ní gbogbo àwọn nǹkan àdúrà tẹ́ lè lò lélẹ́yìí. Orúkọ Jésù la fi ṣe, fọ́tò Jésù lẹ́ ń wò níbẹ̀ yìí. Most of my products here, ẹ máa rí fọ́tò Jésù lára wọn, because ẹni tí mo gbàgbọ́ nínú ènìyàn tó ń ṣiṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ yanu, tí àwọn èèyàn dẹ̀ ní testimony ayọ̀. Ẹ̀yin náà, ẹ tètè pè mí. Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ yín yẹn, gbogbo ogun tó ń dẹ́rù bá yín yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ẹ̀mí àwọn wòólì ló máa bá yín ṣẹ́. Gbogbo òkè ìṣòro yín yẹn ló máa ṣe kíni, ló máa di ìpẹ̀tẹ́lẹ̀. Gbogbo ọwọ́kọ́wọ́ tó yọ ayé yín lẹ́nu, gbogbo ọwọ́ yẹn lọ́lọ́run máa bá yín mú kúrò nínú ayé yín. Ogun ayé yín á ṣẹ́. Àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún àwọn nǹkan ìṣẹ́gun lónírúurú, gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. So ẹ pè mí sórí WhatsApp number tẹ́ ẹ̀ wò lójú screen yìí. Canada number ni tẹ́ ẹ̀ wò lójú screen, ẹ pè mí sí. Bó bá dẹ̀ jẹ́ nǹkan ọ̀fà náà lẹ́fẹ́, tó bá dẹ̀ jẹ́ pé àwọn òróró àánú, òróró ìṣẹ́gun lẹ́yìn fẹ́ kẹ́kọ̀ọ́ máa fi pa body yín, òun ní iṣẹ́ lẹ̀ ń wò yìí. Àtàtò iyọ̀ọ́dùn ó kọjá bẹ́ẹ̀. Ẹni bá dánwò, òun ló máa mọ̀ wípé yes, rere ni Olúwa. So bó ṣe jẹ́ ni àwọn lọ́fíńdà náà dẹ̀ wà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Bákan náà, aṣọ, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ̀yin ṣáà ti pè mí sórí WhatsApp number yìí. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ́ wo program, ẹ bá mi share fún gbogbo àwọn èèyàn tẹ́ bá mọ̀. Wọ́n á lè mọ̀ wípé nọ́mbà tí Lady K tún lò ní àwọn èèyàn ní máa kẹ́mi sókè pé à ń message Lady K, kò deliver, kí ló ṣẹlẹ̀ sí? Kò sí nǹkan tó ṣe mí o. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ ni mo wà. So ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.